Wọ́n lókè Ìyámàpó tún ti ń ya dànù nílùú Ìgbẹ́tì, ṣùgbọ́n kí ló wá ń ṣẹlẹ̀ níbẹ̀ gan-an? Ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn tọ́rọ̀ náà ṣojú.
Ọlọ́run máa ṣàánú wa. Ìyámọ̀pó tún ti ń ṣí o. Ọlọ́run ṣàánú wa o. Ah, èé. Ṣé bọ́n sọ pé heat ló jẹ́ kó máa ṣí nígbà kan ni, ó tún ti ń ṣí o. Ẹ ṣàánú wa o. Ìyámọ̀pó tún ti ń ṣí o. Ọlọ́run ṣàánú wa o. Ah, èé. Ìyá tún lè a lè sun oorun gbádùn mọ́ báyìí. Àwa tá a wà lẹ́sẹ̀ Ìyámọ̀pó, kí la fẹ́ ṣe báyìí? Ibo la fẹ́ máa sá lọ? Kò síbi tá a fẹ́ sá lọ o. Ọlọ́run ṣàánú wa. Ọlọ́run nìkan ló lè gbà wá o. Ah.
Ohun tẹ́ ẹ rí tó ń ṣẹlẹ̀ yìí ni wọ́n máa ń pè ní ìyòròmọ́gbà, èyí táwọn olóyìnbó mọ̀ sí weathering. Ìtumọ̀ èyí ni pé òkè Ìyámàpó ń yòrò mọ́ ìgbà ni. Pàtó ohun tó wá ń ṣẹlẹ̀ yìí, bí àwọn báṣí àpáta bí wọ́n ṣe ń ya lulẹ̀ yẹn ni a máa ń pè ní ìyádànù, èyí táwọn olóyìnbó máa ń pè ní sheeting. Mo ti wá ṣàlàyé bí ìgbésẹ̀, ìyẹn process yìí, ṣe máa ń ṣẹlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ nígbà tí òkè Ìyámàpó nígbà tó ń ya dànù lọ́dún tó kọjá, ìyẹn ọdún 2025, 2025. Bí fọ́nrán yìí ò bá wá rìn lọ́dọ̀ yín, ẹ tẹ àgà 009 sábàlá àríwísí, ìyẹn #009, tàbí kẹ́ ẹ lọ sí Google, kẹ́ wá tẹ "Science in Yorùbá Tondo Orígi Ọ̀pálọ Tau".